Fún ohun tó ti dáwọ́lé, ohun tó ti parí lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Láàárọ̀ yàtọ̀ wá. Ẹ̀mí mọ́ nu agbára rẹ̀. Láàárọ̀ ya gbójú wa sókè sí ọ. Jésù, ṣe ìyanu ńlá. Bá wa pàdé. Járí ògo ìwọ Ọlọ́run. Járí ẹwà ìwọ Ọlọ́run. Ẹ̀mí mọ́, ìwọ lóníṣẹ́ o. Iṣẹ́ kàn ọ́. Láàárọ̀ yìí, ó yá ṣiṣẹ́ rẹ, bàbá. Ẹ̀mọ́, ṣiṣẹ́ rẹ láàárọ̀ yìí. Ṣiṣẹ́ rẹ láàárọ̀ nínú ayé gbogbo wa. Ṣiṣẹ́ rẹ nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. Jẹ́ kí orúkọ rẹ kó di gbéga. A ó sì máa yìn ọ́. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ tó fún ọ. Mo sì fẹ́ kó yìn fún ààbò rẹ̀ tó péye lórí ayé ọmọ rẹ gbogbo. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Aláàbò Góṣẹ́nì nínú ayé rẹ. Olùpamọ́, olùjí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣeun nínú ilé mi o. Pé Jésù ṣeun ilé mi o. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ kó gbéga. Mo fẹ́ kó yin fún gbogbo. Mo fẹ́ kó yin fún ètò rẹ̀ lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ sẹ́. Pé Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ tó lágbára tó lè ṣe ohun gbogbo nínú gbogbo, ìwọ mo gbéga ní àárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pa ọmọ, tó dáàbò bò ọ́. Ọba tí ò jẹ́ ó sọnù. Ọba tí ò sì jẹ́ kó rá. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọ̀rẹ́ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mímọ̀ tọ́pẹ́ ó sì jọpẹ́ lọ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Mo fẹ́ kó fi gbogbo ògo fún láàárọ̀ yìí. Pé Jésù ṣé o. Aláàbò Góṣẹ́nì, mo yìn ọ́. Ìwọ lolùpamọ́ mi, ìwọ lolùjí mi. Ìwọ níbi ààbò mi, ìwọ níbi agbára mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ń ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún ohun tí ó sì ṣe, ohun tí ó parí, ohun tó ti parí, ohun tó sì tún ojú bẹ̀rẹ̀ nínú ayé rẹ sẹ́. Fún ìrìnàjò tó bọ́ ọ rìn. Oṣù yìí ò ní pẹ́, oṣù yìí ó kù ọjọ́ péréte tí ó fi parí. Ọba tó pa ọmọ kù nínú ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù ṣé o. Aláàbò Góṣẹ́nì, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Mo yìn ọ́ fún ohun tó ṣe nínú ayé mi lónìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fẹ́ kó gbé Jésù yìí ga. Mo fẹ́ kó yìn ín, júbà rẹ̀ sẹ́ fún gbogbo ògo yìí fún. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ nínú ayé rẹ. Ọba tó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ nínú ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Fẹ́ kó fi àyàn lópin fún. Fẹ́ kó fi ìyìn ńlá fún Ọlọ́run alààyè yìí. Ọba tó gbọ́ ọ lọ́wọ́ ìyà. Ọba tó mú ọ ibi tó dé yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó dé yìí. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó dé yìí. Olúwa, mo dúpẹ́ fún ibi tí mo dé yìí. Jésù ṣé o. Mo sì dúpẹ́ ibi tó mú mi lọ. Dúpẹ́ níbi tó mú ọ dé lónìí. Tó wá dúpẹ́ ibi tó mú ọ lọ. Olúwa ṣeun fún ibi tó mú mi dé lénìí. Mo sì dúpẹ́ ibi tó mú mi lọ. Fẹ́ kó dúpẹ́ pé ó mú ọ lọ síbi ibi dídára, ibi ẹwà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga o. Dúpẹ́ ibi tó mú mi dé lénìí o. Mo sì dúpẹ́ níbi tó mú mi lọ. Dúpẹ́ pé wàá fún mi ní ìgbẹ̀yìn tó dáa. Wàá sì fọkàn mi balẹ̀ láyé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe é.
Ọlọ́run mi ò máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe lórí ayé rẹ̀, ó ṣe lórí ọmọ gbogbo, ó ṣe lórí ọkọ, ó ṣe lórí ẹbí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo gbé ọ ga. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti ayé mi lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Óyá óyá, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Fún àǹfààní. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Bàbá, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Óyá óyá, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó ronú jinlẹ̀ ni. Kábíyèsí, o ṣé o. Mo ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ó yá, ọwọ́ rẹ dàsẹ́. Mo gb'Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga o, tóbi o. Mo gb'Olúwa ga, ó tóbi. Kábíyèsí ńlá mi o. Ó tóbi. Ọwọ́ rẹ dà. Ṣó ṣe é gbé? Ọpẹ́ fún un. Òun ló ṣe é. Ẹsẹ̀ rẹ̀ dàsẹ́. Óyá óyá, fi Jósù ní Ọlọ́run sẹ́. Mo gb'Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Mo gb'Olúwa ga, ó tóbi. Kábíyèsí mi o. Ó tóbi. Bá mi gbé gasẹ́. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga o, tóbi o. Mo gb'Olúwa ga, ó tóbi. Óyá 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 óyá, ó tóbi. Óyá óyá, bàbá mi. Ó tóbi. Óyá, ó tóbi jù sẹ́. Ó tóbi. Ọba aládé àlàáfíà ni. Ó tóbi. Aláàánú rẹ níṣẹ́. Ó tóbi. Olùpamọ́ ni. Ó tóbi. Abániṣe òde ọ̀run bàbá mi o. Ó tóbi. Asọ̀rọ̀máyẹ̀ bàbá mímọ́. Ó tóbi. Óyá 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 óyá.
Bẹ̀rẹ̀ oṣù yìí, ẹni tó mú ọ bẹ̀rẹ̀ yóò mú ọ parí ẹ̀. Ẹni tó sì mú ọ bẹ̀rẹ̀ ọdún yìí, ó dán kó mú ọ parí ẹ̀. Ọdún yìí ò ní parí rẹ̀, ìwọ ni wàá parí rẹ̀. Tọmọtọmọ tọmọ ni. Ẹ o, ó ní kì yóò dọ́dọ̀ rẹ. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé fún oore rẹ. O ṣé bàbá, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Fi ọkàn rẹ yìí láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kò dé Ọlọ́run fẹ́ kí èèyàn jẹ́ ọlọ́pẹ́. Pé kí èèyàn wá síwájú rẹ̀ nìkan kó máa béèrè nìkan. Ó fẹ́ kí èèyàn jẹ́ ọlọ́pẹ́ níwájú òun. Ó fẹ́ kí èèyàn jẹ́ ẹni tó mọ oore ohun tó ṣe. Ẹni bá dúpẹ́ àná ló máa rí mìíràn gbà. Fẹ́ kó dúpẹ́ oore tí Ọlọ́run ṣe lórí ayé ẹ̀. Ó ṣeun láyé, ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun nílé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá sẹ́. Ẹ̀mí mímọ́, ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun nílé mi ó bàbá. Ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá sẹ́. Ó ṣeun nílé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun nílé mi ó bàbá. Bàbá, ó ṣeun láyé mi ó bàbá sẹ́. Ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣeun ilé rẹ fún ọ. Dúpẹ́ dúpẹ́, o ṣé o. Bàbá, o ṣé o. Ọpẹ́ ò kì í pọ̀ jù kó fi gbogbo ìní dù. Ó mọ ohun tó fẹ́ sọ. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà o. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà, ọwọ́ rẹ̀ dà. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà, ijó rẹ̀ dà. Ọba ìgbàlà ṣẹ́, bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà, ó gbà mí tilétilé tọmọtọmọ sẹ́. Ọba ìgbàlà ṣẹ́, ẹ ṣé o, ọba ìgbàlà, ọba tí ò ní ṣọ̀fọ̀ sẹ́. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà, ó pa ọmọ, ó dá ọ sí. Ọba ìgbàlà ṣẹ́, Kọ́rẹ́yìn rẹ sẹ́. Dúpẹ́. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà, mo dúpẹ́. Ó mà ṣe o, ọba ìwòsàn. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà. Sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí ní àárọ̀ yìí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ gbogbo. Gbogbo àbàwọ́n mi níwájú ìwọ Ọlọ́run alààyè. Olúwa dáríjì. Ẹ kò sọ fún Jésù kó dárí gbogbo àṣírí rẹ jì ọ́. Gbogbo àṣírí mi pátá, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí mo lè ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mí. Bẹ́ẹ̀ kò sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí àánú rẹ gbà. Sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa fi àánú ńlá rẹ gbà mí. Olúwa fi àánú ńlá rẹ gba ayé mi ní àárọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù, jẹ́ n ráàánú gbà. Olúwa fi ọwọ́ àánú rẹ bí ayé mi wò. Ẹ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ń ṣàánú ayé ẹni kó ṣàánú rẹ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Láàárọ̀ yìí tí mo tọ̀ wá, jẹ́ n ráàánú gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, láàárọ̀ yìí tí mo ké pè ọ́, jẹ́ n ráàánú gbà. Láàárọ̀ yìí tí mo sátọ̀ wá, bàbá, Olúwa jẹ́ n ráàánú gbà. Ẹ porúkọ Jésù. Láàárọ̀ yìí, bàbá, jẹ́ n ráàánú gbà. Àánú rẹ mò ń fẹ́. Lórúkọ Jésù, àánú rẹ mo tọ̀ wá. Àánú rẹ mo béèrè fún. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá láàárọ̀ yìí. Nú àwọn tó ṣàánú fún, Olúwa ṣàánú fún mi. Nú àwọn tó fàyọnú ewu yìí, Olúwa ṣàánú fún mi. Nú àwọn tó ṣe tiwọn láṣẹ pé, Olúwa ṣàánú fún mi. Nú àwọn tí ìwọ Ọlọ́run yóò dá lóhùn, Olúwa ṣàánú fún mi. Nú àwọn tí ìwọ Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ rẹ̀, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run fẹ́ kó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run alààyè. Fẹ́ kó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa jẹ́ kí n rá àánú ńlá rẹ gbà. Olúwa fi àánú wo ọ̀rọ̀ mi wò. Olúwa fi àánú wo ọ̀rọ̀ mi wò láàárọ̀ yìí. Olúwa fi àánú dá ẹ̀tọ́ mi padà fún mi. Olúwa fi àánú gbà mí. Ọlọ́run porúkọ Jésù. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí. Jésù, fi àánú gbà mí lọ́wọ́lọ́wọ́. Kó o gbé ẹrù wúwo ayé mi kúrò. Fi àánú gbà mí lọ́wọ́lọ́wọ́. Kí ọwọ́ àánú kó kàn mí. Ọlọ́run porúkọ Jésù. Olúwa fi àánú gbà mí. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Ẹ gbàdúrà láàárọ̀ yìí. Sọ fún Jésù, Olúwa fi àánú wo ọ̀rọ̀ mi wò. Kó dá gbogbo ìkólọ ayé mi padà fún mi. Ẹ kó porúkọ Jésù. Kí gbogbo ìkólọ rẹ kó padà lọ́wọ́lọ́wọ́. Ohun tí ayé ti gbà lọ́wọ́ rẹ, ohun tí ayé ti jí gbé, Olúwa fi àánú dá padà láàárọ̀ yìí. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Olúwa bá ń fàánú dá sí. Ó yá, kó máa wo ayé rẹ mọ́ránmọ́. Ọlọ́run, mi lè dá ṣe o. Olúwa bá ń fi àánú dá sí. Mi lè gbà fún ara mi. Olúwa bá ń fàánú gbà. Ọlọ́run fẹ́ kó lanu kó gbàdúrà. Olúwa fi àánú gbà. Olúwa bá ń fàánú bá mi ṣe lónìí. Ní orúkọ Jésù. Olúwa fi àánú ńlá yanjú ọ̀rọ̀ ayé mi ní. Àní pé orúkọ Jésù. Kí Ọlọ́run kó fi àánú ńlá yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa fọwọ́ àánú gbà mí. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Olúwa bá ń fàánú wárí gbogbo ògo tí ayé ti jù sórí àkìtàn. Gbogbo ògo, Olúwa bá ń fi àánú wárí. Gbogbo àṣeyọrí tí ayé ti jù sórí àkìtàn. Fáwọn tí ò fẹ́ kógo wúlò fún ọ. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo kó wúlò, kí ògo rẹ kó wúlò fún ọ. Ẹ pé orí àkìtàn náà jù sí. Gbogbo ògo tí ayé ti jù sọnù. Olúwa bá ń fàánú wárí láwárí lónìí. Bá ń fàánú wárí. Olúwa bá ń fàárí àánú wárí ayé mi rí fún mi. Ẹ̀yin ogun ẹ̀rùn, ẹ ṣàánú fún mi. Olúwa, gbogbo ògo tí ayé ti jù sórí àkìtàn, Olúwa bá ń fàánú wá jáde. Gbogbo àṣeyọrí tí ayé ti sọ di pàǹtí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Olúwa fàánú wá àṣeyọrí mi fún mi. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gbà mí láàárọ̀ yìí. Olúwa fi àánú dá ẹ̀tọ́ ayé mi padà fún mi. Olúwa fàánú bá mi ṣe tèmi láàárọ̀ yìí o. Ó dá kí Ọlọ́run kó bọ́ ṣe tiẹ̀. Ó dá kí Ọlọ́run kó bẹ wá tiẹ̀ rí. Ó dá kí Ọlọ́run kó dá ẹ̀tọ́ rẹ padà. Ó dá kí ọwọ́ àṣeyọrí kó kàn ọ́. Ó dá kí ọwọ́ ìbùkún kó darapọ̀ mọ́ ayé rẹ ní. Olúwa fi àánú ṣe tèmi fún mi. Olúwa fi àánú ṣe tèmi fún mi. Olúwa fi àánú ṣe tèmi fún mi. Olúwa fi àánú dá ẹ̀tọ́ mi padà. Olúwa fi àánú dá ẹ̀tọ́ mi padà. Ẹ gbàdúrà orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Ọwọ́ àánú wọnú ọ̀rọ̀ mi lọ. Ọwọ́ àánú wọnú ayé mi lọ. Ọwọ́ àánú wọnú ayé àwọn ọmọ mi lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, fa agbára rẹ ṣe tèmi o, bàbá. Fa agbára rẹ ṣe tèmi. Fa agbára rẹ ṣe tèmi o. Fa agbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Kò rí mi kó yẹ fún ìgbàlà. Fa agbára rẹ ṣe tèmi o. Kó má gbàyé wá jìyà. Kó má gbàyé wá sá kíjokíjo. Fagbára rẹ yanjú ọ̀rọ̀ mi o. O Adéyanjú òde ọ̀run. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi sá. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé. Nínú ayé kan yìí tó wá. Kó dára fún mi lọ́run. Ohun tó ṣe pàtàkì jùlọ nìyẹn. Kó rí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ohun tí mo bá wájú Olúwa fọ, fagbára yanjú ẹ̀ láàárọ̀ yìí. Kó rí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Óyá, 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 óyá. Fagbára rẹ ṣe tèmi. Mi mọ̀lé ológun. Fagbára rẹ ṣe tèmi. Mi mọ̀lé Yẹ̀mí wò. Fagbára rẹ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà sẹ́. Fagbára rẹ ṣe tèmi. Orí rẹ kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Lórí ọmọ o, lórí aya ò, fagbára rẹ ṣe tèmi. Lẹ́nu iṣẹ́ bàbá mi fa. Óyá, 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 lórúkọ Jésù. Fagbára rẹ ṣe tèmi. Yóò níyanjú láàárọ̀ yìí. Fagbára rẹ ṣe tèmi. Yóò bọ́ sí fún mi láyé o. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún ọ láyé. Fagbára rẹ ṣe tèmi. Orí rẹ kó yẹ fún ìgbàlà sẹ́. Fagbára rẹ ṣe tèmi. Ayé rẹ kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ayé rẹ kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ẹ porúkọ Jésù. Olúwa dá ẹ̀tọ́ ayé mi padà fún mi. Ẹnìkan gbàdúrà gbogbo ìrìn àjò tí ọ̀tá mú ọ rìn. Gbogbo ìrìn àjò tí ẹnìkan àdúrà ẹnìyẹn. Gbogbo ìrìn àjò tí ọ̀tá mú ọ rìn, Olúwa fòpin sí láti sìn lọ. Gbogbo ìrìn àjò tí ayé mú mi rìn, ibi tí ó yẹ kó gbà tí ọ̀tá mú ọ gbà, ibi tí ó yẹ kó dé tí ọ̀tá mú ọ débẹ̀, ohun tí ó yẹ kó ṣẹlẹ̀ tó ò fojú rí, Olúwa jọ̀ọ́ dópin lónìí. Olúwa jẹ́ fi agbára yanjú ọ̀rọ̀ mi. Orí mi kó yẹ fún àṣeyọrí o. Ayé àwọn ọmọ mi kó yẹ fún àṣeyọrí. Olúwa fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ó dá kó dáa fún mi lọ́dún yìí. Ó dá kí ẹ̀tọ́ mi kó padà wá. Ó dá kí ọwọ́ olóore kó kàn mí. Ó dá kí ọwọ́ àṣeyọrí kó dàpọ̀ mọ́ ayé mi. Olúwa fi agbára rẹ ṣe tèmi lónìí. Fi agbára yanjú ọ̀rọ̀ mi. Àní gbàdúrà, ó ṣáà nídìí tó fi ń gbàdúrà.
Ó ṣàdí tó fi ń gbàdúrà, ó ṣàdí tó fi jí láàárọ̀ yìí. Olúwa bá ń fagbá yanjú rẹ̀ pátápátá. Olúwa bá ń fagbára rẹ̀ mú kúrò. Mo bá ń fagbára rẹ̀ mú kúrò. Ọwọ́ ayé lára mi. Ọwọ́ ìdààmú nínú ayé mi sẹ́. Ẹ gbàdúrà, lu agbára lórí mi lónìí, bàbá. Àní orúkọ Jésù sẹ́. Sọ fún Ọlọ́run alààyè. Lu agbára lórí mi lónìí. Wá gbàdúrà, Olúwa, lu agbára lórí iṣẹ́ mi. Agbára ńlá, agbára tí ń gbógun mẹ́, agbára tí ń tẹrí ogun bá. Ní orúkọ Jésù, agbára tí ń yí ète òkùnkùn dànù àtàbà rẹ̀ sẹ́. Agbára tó mú oore pọ̀ sí, agbára tó mú oore dé bá ayé ẹni. Fi agbára yanjú ọ̀rọ̀ mi sẹ́ lónìí. Olúwa, fagbára mú mi lọ síbi ilẹ̀ ìlérí mi o. Ní orúkọ Jésù, kí ayé mi kó wọnú ìmúṣẹ lọ. Ní orúkọ Jésù, kí ayé mi kó wọnú ìmúṣẹ lọ. Kí ilé rẹ kó wọnú ìmúṣẹ lọ. Ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀. Fi agbára yanjú ọ̀rọ̀ mi. Wọn lọ́run gbàdúrà sẹ́. Kó Olúwa kó fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa fagbára yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ní orúkọ Jésù, kí n má dikú rẹ̀ tẹ̀, kí n má dèrò ẹ̀yìn láyé. Ní orúkọ Jésù, kó o lè gbádùn ọmọ. Ní orúkọ Jésù, kí ọwọ́ rẹ lè bá ohun rere. Olúwa fagbára yanjú ọ̀rọ̀ mi. Àní gbàdúrà, fi agbára yanjú ọ̀rọ̀ mi. Olúwa, lo agbára lórí mi lónìí. Kó o gbà mí nì, kó o gbà mí lónìí, kó o gbà mí lónìí. Ní orúkọ Jésù, lìkàtàyàbà lèkètè yèbùkàbà, àdánìkan gbé àdánìkan fà, ó tó gẹnu ayé rẹ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fagbára yanjú ọ̀rọ̀ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, Olúwa bàjẹ́. Gbogbo àránsí òkùnkùn, Olúwa bàjẹ́. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Kí ni iṣẹ́ òkùnkùn? Iṣẹ́ òkùnkùn ló fẹ́ mú ìtìjú bá ayé ẹni. Iṣẹ́ òkùnkùn ni ò fẹ́ kí ayé ẹni kó wọnú ilẹ̀ ìlérí lọ. Iṣẹ́ òkùnkùn ló fẹ́ kí ayé èèyàn máa wà lójú kan, káwọn èèyàn àwọn tó bọ́ ń bẹ̀ kán tó fi ọ́ bẹ́ẹ̀, kán tó fi olú ẹ bẹ́ẹ̀. Olóṣèlè sákùnrin yẹn ní gbogbo ìgbà tó ń fẹ́ débẹ̀, wọ́n máa ń ju òun lẹ̀ ni. Ọmọ tí tó fi pé 38 years lójú kan. Ẹ mọ̀ pé ogun ńlá nù, ogun tó dáyé rẹ̀ tó dáyé rẹ̀ jókòó, kò move kúrò níbì kan. Yóò da, yóò da, e go better, e go better, e go better, e go better, e go better ló fi gbé 38 years. Àmọ́ lọ́la màá bọ́ sínú odò yẹn, má worry. Àtọ́mátì ọ̀la àyè máa kọ́ débẹ̀ kó tó mọ̀ wọ́n tún gbapò mọ́ lọ́wọ́, kó tó mọ̀ wọ́n tún gbapò mọ́ lọ́wọ́, kó tó mọ̀ wọ́n ti gbapò lọ́mọ́ tó fi pé 30. Àfìgbà tí Jésù fi agbára rẹ̀ ṣe tiẹ̀. Ó yá, ó yá, fi agbára rẹ̀ ṣe tèmi sẹ́. Ní orúkọ Jésù, kó dá ògo padà fún mi. Olúwa fagbára ṣe tèmi sẹ́. Kó ọ̀nà àbáyọ kó là fún mi. Kó fagbára kó fi ẹ ṣe tèmi sẹ́. Ní orúkọ Jésù, kí ìrìn àjò ayé mi kó lójú. Àní ọmọ Ọlọ́run gbàdúrà, kí ìrìn àjò rẹ kó lójú. Kí ìrìn àjò ayé ọmọ rẹ kó lójú. Kí ìrìn àjò ayé ọkọ rẹ kó lójú. Kí ìrìn àjò ayé ìwọ gangan kó lójú. Olúwa fagbára dá ẹ̀tọ́ mi padà fún mi. Olúwa fagbára gba ògo mi bí táyé ṣe mọ́. Olúwa fagbára dá ẹ̀tọ́ mi padà. Olúwa fagbára fún mi ní àṣeyọrí lórí ọmọ. Ní gbogbo ọ̀nà mo fẹ́ ní àṣeyọrí. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó ní àṣeyọrí. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa fagbára dá ẹ̀tọ́ mi padà. Olúwa fagbára dá ṣe tèmi fún mi sẹ́. Àní gbàdúrà. Olúwa fọwọ́ agbára rẹ̀. Olúwa fagbára rẹ̀ dá mi lóhùn. Ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi, yanjú ọ̀rọ̀ ayé mi, yanjú ọ̀rọ̀ ọmọ mi, yanjú ọ̀rọ̀ dáwọ́lé mi, yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi, yanjú ọ̀rọ̀ ṣílẹ̀kùn fún mi. Wọ́n lọ́rọ̀ fún mi lọ́nà àbáyọ. Àní gbàdúrà, fi agbára yanjú ẹ̀ṣẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ah, mahalia husatalia lèyando oprado tẹ̀gẹ́dẹ̀. Ó yá, ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, májẹ̀mú ìkà tó dì mí mú lórúkọ Jésù, ó yá, ju ayé mi lẹ̀. Sọ fún Ọlọ́run, májẹ̀mú ìkà ètò, májẹ̀mú ìkà ni pé májẹ̀mú tí ò fẹ́ kó rórí rẹ gbé òkè, májẹ̀mú tí ò fẹ́ kó rọ̀rọ̀ sọ. Orúkọ Jésù, májẹ̀mú ìkà ètò di ayé mi mọ́lẹ̀, májẹ̀mú ìkà ètò di ìran mi mọ́lẹ̀, Gbogbo májẹ̀mú, every covenant over your life. Èyí tó ń ṣẹlẹ̀ sí bàbá ló ń ṣẹlẹ̀ sọ́mọ. Ìyẹn tó mú ayé bàbá gbà tó fẹ́ mú ayé ọmọ gbà. Lánàá kó gbàdúrà, kó sọ fún Jésù láàárọ̀ yìí. Májẹ̀mú ìkà lórí ayé mi bàjẹ́ o. Májẹ̀mú ìkà lórí ayé mi bàjẹ́. Gbogbo májẹ̀mú ìkà líkàlí àmbà ṣáńdà mando pranda kàjà. Èyí tó yẹ kéèyàn ṣe é lẹ̀ tí ò fẹ́ kó jẹ́ ń bẹ̀. Ní bòró sàtólì kálábàkàtà. Èyí tí kò fẹ́ kéèyàn tí èèyàn wá ọ̀nà tí ò fẹ́ kó rí. Gbogbo májẹ̀mú ìkà tí ò fẹ́ kó débi àṣeyọrí. Gbogbo májẹ̀mú ìkà lórí ayé mi. Gbogbo májẹ̀mú ìkà tí ń bẹ inú ìran. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Láàárọ̀, Olúwa yí dànù. Gbogbo májẹ̀mú ìkà lórí iṣẹ́ mi. Olúwa bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi lẹ̀ lọ́wọ́ májẹ̀mú ìkà. Lipando ṣáàdà likando Brawndo tẹ̀. Ó yá, gbàdúrà. Ọmọ Ọlọ́run, níbo ló wà sẹ́? Gbé lọ́wọ́ Ọlọ́run pé májẹ̀mú ìkà ló yẹ kó dasán. Májẹ̀mú ìkà lórí ayé mi kó dasán. Májẹ̀mú ìkà lórí ayé mi kó dasán. Májẹ̀mú ìkà lórí ayé àwọn ọmọ mi kó dasán. Májẹ̀mú ìkà lórí iṣẹ́ mi kó dasán. Májẹ̀mú ìkà lórí ìwé ìgbélú mi kó dasán. Gbogbo májẹ̀mú kí tí ń Jíde dànù. Gbogbo májẹ̀mú tí ń bari jẹ́ mọ́ mi lára. Gbogbo májẹ̀mú yìí tí ayé mi wà. Májẹ̀mú ẹ̀jẹ̀ ni. Májẹ̀mú ìran ni. Ní orúkọ Jésù. Wọ́n lọ́run kó gbàdúrà. Nìkábà wùsàtà. Lèmbrendo tó kù prando tẹ̀kẹ̀yàwó. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní àyè masáyìdá. Àní gbàdúrà. Májẹ̀mú ìkà, Olúwa yí dànù. Olúwa bàjẹ́. Mo májẹ̀mú tí mo tọ́ra mi bọ̀. Orúkọ Jésù. Májẹ̀mú tí a tọwọ́ mi bọ̀. Ní ìgbà ìmọ̀ èyí tó tọwọ́ rẹ bọ̀. Ní orúkọ Jésù. Èyí tí ń da ayé rẹ lógun. Èyí tí ń da ayé ẹni padà sẹ́yìn. Àní gbàdúrà. Májẹ̀mú tí ń da ayé mi padà sẹ́yìn. Májẹ̀mú ìkà tí ń dá ògo padà sẹ́yìn. Ní orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú ìkà jẹ́. Olúwa yí dànù. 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 Bà májẹ̀mú ìkà jẹ́. Bà májẹ̀mú àṣetì jẹ́. Bà májẹ̀mú àmúbọ́ jẹ́. Ní orúkọ Jésù. Bà májẹ̀mú ẹ̀gàn jẹ́. Ní orúkọ Jésù. Májẹ̀mú ìtìjú jẹ́. Wọ́n lọ́run lànà kó gbàdúrà. Àní kó lànà kó gbàdúrà. Lift your voice and pray before the Lord. The Lord should destroy the evil covenant over your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó tí ì ṣe àpéyà ẹ lè sáré ṣe pápápá. Mọ̀ fún àwọn kan ṣe ń jí náà ni. Hallelujah. Praise the Lord. You can do that quickly. A lè ṣe kíákíá. Press the button. Hallelujah. Press that button to share or send us a message somebody. Ẹ ká ṣe yẹn kíákíá. Àní orúkọ Jésù sẹ́. Olúwa gbà mí. Àní kò gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú ayé mi. Ask the Lord to deliver you from every suffering, every pain of your life. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú àìrọ́mọbí. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú àìlọ́kọ. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú àìníwèé ìgbélùú. Ọ̀pọ̀ àgbò ti gbé wọlé lọ́pọ̀lọpọ̀. Wọ́n kàn ń gbà á gbó ni. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú àìnífọ̀kànbalẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú àìsàn yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú. Gbogbo agbára tó da nǹkan ságbádá ayé rẹ sẹ́ pé kó máa yán. Háì máa yàn náà sáìlà. Agbára tó da nǹkan ságbádá ayé rẹ tó ní kó máa yán. Ẹ̀ máa ṣáà máa yan ilé máa bá kiri tiẹ̀ rèé. Lórúkọ Jésù mo gbé tọ̀ wá. Olúwa gbà lọ́wọ́ mi. Háì mo ṣàìdá. Olúwa gbàyà lọ́wọ́ mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbòòṣì lọ́wọ́ mi. Olúwa gbẹ̀gàn lọ́wọ́ mo gbé dé. Olúwa gbà á. Olúwa gbà májẹ̀mú tó tì ọ́ bẹ̀ kó bàjẹ́. Májẹ̀mú tí ń fi àjà ayé ẹni tí ń pọ́n ayé ẹni lójú. Májẹ̀mú tí ò fẹ́ kó bọ́ kó tí ò fẹ́ kó jáde bí tó wà yẹn. Mo mọ májẹ̀mú tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Olúwa bà májẹ̀mú náà jẹ́. Ask the Lord to destroy that evil covenant over your life. Ilẹ̀kùn rí mi kó ṣí sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa bà májẹ̀mú òkùnkùn jẹ́ o. Bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí ọmọ mi. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ìwọ tó ń gbọ́ àdúrà. Olúwa bàjẹ́.
Ìwọ tó ń dáhùn àdúrà, Olúwa bàjẹ́. Ìwọ tó wọ́ tàkáyàbá tí ọwọ́ rẹ tóbi gbogbo ní orúkọ ojú rẹ sì gbogbo ní orúkọ Jésù. Májẹ̀mú ìkà nú ayé àwọn ọmọ mi, májẹ̀mú ìkà èyí tí ń mú ayé mi lẹ́rù, májẹ̀mú ìkà èyí tí ń dá mi padà sẹ́yìn. Àwọn náà ńlá ló kó gbàdúrà. Olúwa bàjẹ́ láàárọ̀ yìí. Olúwa yí dànù. Bó májẹ̀mú ìkà tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ ọ lára ní orúkọ Jésù. Bó májẹ̀mú tí ò fẹ́ kí ọkàn balẹ̀. Every evil covenant over your life, every evil covenant that is bringing disappointment, that is bringing failure, that is bringing lack in that kaparushada, that is bringing shame, ní orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú náà jẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa dá òróró padà ní orúkọ Jésù. Olúwa dá ògo padà. Olúwa bà májẹ̀mú ìkà jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi kọjá ní àṣálẹ́ yìí níbi táyé sọ pé mi ì lè kọjá. Gbogbo agbára tó fàlà fún ọ, o ò lè kọjá níbi eléyìí. Olúwa pa ìlà ọ̀tá rẹ́, ìlà tó tì mí sẹ́yìn láyé, ìlà tí ọ̀tá fà síwájú ọ̀nà ayé mi tí ò jẹ́ ń kọjá lọ síbi àṣeyọrí. Olúwa fi àánú rẹ parẹ́, ẹ jẹ́ ń jáde. Gbogbo agbára tó sẹ́ ọmọ létí ò fẹ́ kó kọjá, gbogbo agbára tó sẹ́ ọmọ létí ò fẹ́ kó kọjá, Olúwa bágbá náà jẹ́nu ayé mi láàárọ̀ yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Gbogbo agbára tó sẹ́ ògo mọ́lé tí ò fẹ́ kí n kọjá, agbára tó sẹ́ ọmọ létí ò fẹ́ kó rọ́nà lọ, Olúwa bágbára èmi náà. Mo fẹ́ jáde, mo fẹ́ bọ́, mo fẹ́ jáde, mo fẹ́ bọ́, mo fẹ́ jáde, mo fẹ́ bọ́, mo fẹ́ kọjá. Ọlọ́run alààyè, orúkọ Jésù, mo fẹ́ jáde, mo fẹ́ bọ́, èmi náà fẹ́ wọnú àṣeyọrí lọ. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó sẹ́ mi mọ́lé. Gbogbo agbára tó fàlà fún ọ, tó fàlà fún àwọn ọmọ rẹ, wọn lè kọjá bí eléyìí. Lórúkọ Jésù, ó yá, ó yá, Olúwa bágbára náà jẹ́. Ẹ dá ògo padà fún mi. Ẹ mú mi kọjá lọ wọnú àṣeyọrí mi, bàbá. Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa mú mi kọjá lọ síbi àṣeyọrí mi láàárọ̀ yìí ní orúkọ Jésù, síbi ògo mi. Olúwa mú mi kọjá lọ síbẹ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó fàlà fún ọ, gbogbo agbára tó fàlà fún ọmọ rẹ, gbogbo agbára tó fàlà fún iṣẹ́ rẹ ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kó rọ́nà lọ, agbára náà lórúkọ Jésù kó parẹ́. Ìlà òkùnkùn ó yá parẹ́. Ìlà ẹni bí ó yá parẹ́. Ìlà ọ̀tá parẹ́ ní orúkọ Jésù. Ìlà àṣetì ó yá parẹ́ ní orúkọ Jésù. Ìlà àmúbọ̀ táyé fà fún mi tí ò fẹ́ kí n kọjá lọ síbi ìrírí mi, ìlà tó dá mi dúró, ìlà táyé sàtújú ọ̀nà ayé mi, Olúwa parẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ó yẹ ṣẹ́gun fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ó yẹ jà fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ tú mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ fọwọ́ mi òkè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ já mi nídè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ lànà àbáyọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ dáṣọ ró mi, ẹ bá ń báṣọ ìyà dànù. Ó yá, ó yá, ń bolo wá sẹ́. Mo rò pé ó ń gbà á ní orúkọ Jésù. Gbogbo tó fàlà fún ayé ẹ tó ní òní kọjá ń bi eléyìí, gbogbo agbára tó dá ìṣeré dúró, gbogbo agbára tó dá ògo dúró, gbogbo agbára tó dá àṣeyọrí dúró, ìwà gbà náà níwájú àwọn èèyàn yìí láàárọ̀ yìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Láàárọ̀ yìí níwájú àwọn èèyàn yìí, Olúwa sọ agbára náà dòfo. Olúwa yí agbára náà dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Mo ní má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ẹ̀tẹ́ ò dáa. Má jẹ́ mẹ̀tẹ́ láyé. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Óyá, óyá, óyá. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Óyá, óyá o. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ọwọ́ rẹ dà.
Jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mùtẹ́. Lórí ọmọ, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́. O gbúdọ̀ mọ́. O gbúdọ̀ mọ́ sá. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ìgbọ̀tún kó dé bá ọ, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ó yá, gbà mí bàbá o, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ó yá, ṣàánú ayé mi o, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Bàbá mi, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ó yá, ṣàánú ayé mi wa, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Láàárín ọ̀rẹ́, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Lórí iṣẹ́ mi o, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ọlọ́run gbà mí sẹ́, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́ tẹ́ láyé. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń bẹ́nu ìran. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń bẹ́nu ìran. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń bẹ́nu ẹbí. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń bẹ́nu ìran. Alágbára tí ń bẹ́nu ìran rẹ. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń bẹ́nu ìran mi. Kí alágbára kó ṣubú fún ohun rere tó ń gbàdúrà fún kó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yìí fún ẹ. Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ń bẹ́nu ìran mi. Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ń bẹ́nu ìrìn àjò mi. Ask the Lord to deliver you from the strong man that's in your life. Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ń pọ́n ayé mi lójú. Olúwa gbà mí. Olúwa gbà mí. Mọ́nà ńlá kó gbàdúrà. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ń pọ́n ayé àwọn èèyàn lójú. Ìkàdé ń bára ó sàtáyàbá. The strong man tormenting your life. The strong man battling with your life. Orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ lágbára èyí tí ń pọ́n ayé mi lójú. Alágbára tí ń fìyà jẹ mí. Alágbára tí ń jìyà jẹ ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń dààmú mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń dààmú ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń dààmú iṣẹ́ mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń dààmú ìrìn àjò ayé mi. Olúwa gbà mí. Àkókò rẹ tó. Olúwa gbà mí. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Àkókò àṣeyọrí ti tó. Olúwa gbà mí. Ó dá kó ṣàṣeyọrí o. Ó dá kó orí tiẹ̀ músẹ̀. Ó dá kí ọwọ́ rẹ kó kàn. Ẹ porúkọ Jésù. Àkókò ìbùkún ti tó. Ó dá kí Ọlọ́run kó yà àbùkù lù wọ́. Àkókò àṣeyọrí ti tó. Àmọ́ ṣàdó pèrèdó kàtà. Ó dá kí alágbára yẹn kó ṣubú ní orúkọ Jésù. Ó dá kí alágbára kó wọlẹ̀ ní orúkọ Jésù. Ó dá kí alágbára kó ṣubú. Ó dá kí alágbára kó wọlẹ̀ ní orúkọ Jésù. Ó dá kí alágbára kó ṣubú. Ó dá kí alágbára kó wọlẹ̀ ní ayé rẹ tọmọtọmọ, lórí iṣẹ́ rẹ tọmọtọmọ, ní orúkọ Jésù. Ó dá kí alágbára kó ṣubú. Ó dá kí ọ̀nà àbáyọ kó là fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà. Olúwa jọ̀ọ́, láàárọ̀ yìí, ẹ̀tọ́ mi tó bọ́, Olúwa gbà jáde fún mi. Sọ fún Jésù. Olúwa, ẹ̀tọ́ mi tó bọ́, Olúwa gbà á. Ògo mi tó sọnù, Olúwa gbà padà fún mi. Ẹ kó orúkọ Jésù dáadáa. Olúwa, ẹ̀tọ́ mi tó bọ́ wá, Olúwa gbà á. Ògo mi tó bọ́ sọnù, Olúwa wárí. Ẹ kó orúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ tó bọ́, Olúwa gbà á. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, ẹ̀tọ́ mi tó bọ́ wá, Olúwa gbà á. Ògo mi tó sọnù, Olúwa dá padà. Ògo Ísọ̀ ó sọnù mọ́ lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run gbà padà fún. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ̀tọ́ ayé mi tó bọ́ wá, Olúwa gbà á. Ẹ̀tọ́ rẹ lórí ọmọ èyí tó bọ́ wá. Ẹ̀tọ́ rẹ lórílẹ̀‐èdè yìí èyí tó bọ́ wá. Ẹ̀tọ́ rẹ tó bọ́ wá lẹ́nu iṣẹ́. Ẹnìkan, ẹ̀tọ́ rẹ èyí tó bọ́ wá tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbà á. Ohun tó ṣiṣẹ́ fún tí ayé ò fẹ́ kó gbádùn rẹ̀.
Ohun tó ti jìyà fún tí ayé ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ kó lanu kó gbàdúrà. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi láàárọ̀ yìí. Gbogbo ẹ̀tọ́ mi tó bọ́ á. Gbogbo ẹ̀tọ́ mi tó bọ́ á. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbà á. Pé Jésù kó gbẹ̀tọ́ rẹ fún ọ. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Sọ fún Jésù láàárọ̀, ẹ̀tọ́ mi máa bọ̀ wá. Ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè máa bọ̀ wá. Ẹ̀tọ́ mi láàárín àwọn ọmọ ìyá máa bọ̀ wá. Àní porúkọ Jésù, kí Ọlọ́run kó gbẹ̀tọ́ rẹ fún ọ. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ ní ọdún yìí o. Kò gbúdọ̀ tún sọnù mọ́ mi lọ́wọ́. Ọdún 2019 ò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ o. Ó yẹ gbé àṣeyọrí mi lé mi lọ́wọ́. Ó yẹ gbé àṣeyọrí mi lé mi lọ́wọ́. Ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Àní porúkọ Jésù. Ẹ gbé ìbùkún mi fún mi. Mi ò gbúdọ̀ dèrò ẹ̀yìn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó dán kiri kó dé bọ̀. Ọlọ́run ò bá béèrè fún ẹ̀tọ́ rẹ. Ẹ̀tọ́ rẹ tó bọ́ wá, Olúwa gbà á. Olúwa, gbẹ̀tọ́ mi tó bọ́ wá fún mi. Ẹ̀tọ́ mi tó sọnù, Olúwa ló bá ń wá wá. Ohun tó jẹ́ tiẹ̀ tó ò rí mọ́. Ohun tó jẹ́ tiẹ̀ tí ayé ti gbà lọ. Ohun tó jẹ́ tiẹ̀ tí ayé ò fẹ́ kó o ní. Ọlọ́run, gbà mí láàárọ̀ yìí. Kó o gbẹ̀tọ́ mi tó bọ́ wá fún mi. Kó o bá mi lé alágbára tó gbẹ́sẹ̀ lé. Kó o bá mi ti Gòláyàtì ayé mi dànù. Òpó orúkọ Jésù bá ń lé. Àǹdàlàbà kótókótó lé à. Gbogbo àwọn tó jókòó lé ọ̀rọ̀ ẹ, tó jókòó lé ògo rẹ. Gbogbo ẹ̀tọ́ mi tó bọ́ wá, ó bá ń gbà. Ní orúkọ Jésù. Ọmọlọ́mọ ní kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ̀tọ́ rẹ tó bọ́ wá, kọ́lọ́run kó gbà á. Gbogbo ẹ̀tọ́ rẹ, gbogbo ẹ̀tọ́ ayé rẹ tó bọ́ wá lórílẹ̀‐èdè, ohun tó jẹ́ tiẹ̀ tí ayé ò fẹ́ kó rí mọ́. Ohun tó jẹ́ tiẹ̀ tí ayé ò fẹ́ kó gbádùn ẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó jẹun ọmọ yẹn o. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ rẹ láti jẹun ọmọ. Ẹ̀tọ́ rẹ láti ríṣẹ́ ṣe. Ẹ̀tọ́ rẹ ní kí ọkàn rẹ kó balẹ̀. Àní sọ fún Jésù láàárọ̀ yìí, gbogbo ẹ̀tọ́ mi èyí tí ayé fi ń dùn mí, gbogbo ẹ̀tọ́ mi èyí táwọn èèyàn ká gbẹ́sẹ̀ lé, gbogbo ẹ̀tọ́ mi èyí tí ayé ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ẹ̀tọ́ mi tó bọ́ wá, Olúwa gbà á. Olúwa dá padà. Olúwa dá ẹ̀tọ́ mi padà fún mi láàárọ̀ yìí. Olúwa mú lé mi lọ́wọ́. Ẹ̀tọ́ ayé mi ní. Ẹ̀tọ́ ayé àwọn ọmọ mi ní. Olúwa dá ẹ̀tọ́ wa padà fún wa. A fẹ́ ṣe rere nínú ọdún yìí. A fẹ́ rohun rere wí o. A fẹ́ rohun tọ́ka sí. A fẹ́ kọ́nà àbáyọ kó là. A fẹ́ kó ògo ṣẹlẹ̀. Àní kó gbàdúrà. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ní òru èní nẹ̀. Olúwa, lọ gbà wá lọ́wọ́ àwọn àkà ènìyàn, lọ́wọ́ alágbára náà ní orúkọ Jésù. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Àní kó orúkọ Jésù kó gbẹ̀tọ́ rẹ fún ọ. Kó fún ọ ní àṣeyọrí tó ń béèrè fún. Kó fún ọ ní ìbùkún tó ń béèrè fún. Àní orúkọ Jésù. Ìwọ ẹ̀tọ́ mi máa bọ̀. Ìwọ ẹ̀tọ́ mi wá kankan. Ìwọ ẹ̀tọ́ mi dé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹnìkan gbàdúà. Ìwọ gbogbo àjèjì ẹ̀mí tí ń bẹnu ayé mi, ẹ jáde. Ẹnìkan mo ní kó gbàdúà. Àjèjì ẹ̀mí tí ń bẹnu ilé rẹ kó jáde. Àjèjì ẹ̀mí tí ń bẹnu iṣẹ́ mi kó jáde. Àjèjì tí ń bẹnu ayé àwọn ọmọ mi jáde. Gbogbo ìrè pé àyà yóò mú wọn, ó sì bẹ̀rù bójó jáde níbi tó bá sá sí o. Gbogbo àjèjì ẹ̀mí tí ń gbé ọ lẹ́sìn, tí ń gbé ẹsẹ̀ rẹ tí ò fẹ́ kó rẹ́sẹ̀ gbé sókè. Gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí tí ń dá ayé rẹ lẹ́jọ́. Ẹnìkan wọn ń bá wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àjèjì ẹ̀mí èyí tí ń dé ẹ lẹ́jọ́, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo àjèjì ẹ̀mí ayé mi jáde. Gbogbo àjèjì ẹ̀mí ní ìrìn àjò ayé mi jáde. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ó nà kí àjèjì ẹ̀mí jáde o. Ó nà kí àjèjì ẹ̀mí jáde. Ó nà kí àjèjì ẹ̀mí jáde. Gbogbo àjèjì ẹ̀mí tó fi ayé rẹ ṣe lé. Gbogbo àjèjì ẹ̀mí tó ti fi ìrìn àjò ayé rẹ ṣe lé. Ní orúkọ Jésù, gbogbo àjèjì ẹ̀mí tó fi ìdáwọ́lé rẹ ṣe lé.
Ní orúkọ Jésù tí ń dí ọ̀nà oore mọ́ ọ, èyí tí ń dí ọ̀nà láàánú mọ́ ọ, èyí tí ń dá ayé ẹni padà sẹ́yìn. Ìwọ àjèjì ẹ̀mí yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde, ẹ gbiná sọnù, ó yẹ jáde, ó yẹ pòórá, ó yẹ gbiná sọnù. Láàárọ̀ ìwọ àjèjì ẹ̀mí, líkalúmbà òṣàtà, ìwọ àjèjì ẹ̀mí èyí tí ń dojú rẹ délẹ̀ ní orúkọ Jésù, àjèjì mi tí ò fẹ́ kó bọ́ sí ó màkàlì Paul ṣáìlà, ẹ gbàdúrà, Olúwa lé àjèjì mi kò nú ayé mi. Ìwọ àjèjì mi tó yẹ gbòòkó mọ́ mi lọ́wọ́, èyí tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ mi lára, ní orúkọ Jésù, ìwọ àjèjì ẹ̀mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde, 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 ó yẹ jáde. Masaida, ìwọ àjèjì ẹ̀mí jáde, ìwọ àjèjì ẹ̀mí jáde, lórí ọmọ jáde, lórí iṣẹ́ jáde, gbogbo àjèjì ẹ̀mí nínú ayé mi jáde, lórí ọ̀nà rẹ kó jáde. Ẹ porúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí èyí tí ń ṣiṣẹ́ ìlòdì, gbogbo àjèjì ẹ̀mí ní orúkọ Jésù èyí tí ò fẹ́ kí ògo tàn, gbogbo àjèjì ẹ̀mí tí ń paná ògo ní orúkọ Jésù, gbogbo àjèjì ẹ̀mí tí ń gbẹ́sẹ̀ lérí ẹ̀, tí ń gbẹ́sẹ̀ lé àṣeyọrí lónìí, gbogbo àjèjì ẹ̀mí náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ gbiná ní orúkọ Jésù, ó yẹ sọnù ní orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí, ó yẹ pòórá, ó yẹ pòórá, ó yẹ pòórá, ó yẹ pòórá, ó yẹ pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ìtúsílẹ̀ ayé mi jó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin tí a lórí Shower of Blessing, ẹ ṣàmín. Ìtúsílẹ̀ ayé mi jó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa. Ìtúsílẹ̀ ayé àwọn ọmọ mi kó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, kó gbọ́dọ̀ dọ́là. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Bàbá, ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Bàbá, ìwọ ló ní àwáṣẹ́. Bàbá, mo dé o, o, o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi. Óyá, óyá, óyá o. Ìwọ ló ní wá. Kábíyèsí, mo dé bàbá mi. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri lolódùmarè sẹ́ o. Bó bá ń lọ, kó yà sí ilé mi, yà sọ́dọ̀ mi, kó ṣe mí lóore. Óyá, óyá, aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri Olódùmarè sẹ́ o. Bó bá ń lọ, kó yà sí ilé mi, yà sọ́dọ̀ mi, kó ṣe mí lóore. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́? Óyá, óyá, óyá. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní? Sọ fún. Ṣó máa wò mí níran bí? Ọjọ́ ń lọ. Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Bàbá tó máa dá, má dákẹ́ bàbá o. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá, má wò mí níran. Ṣó máa wò mí níran Mi dá sí i, yóò máa wò mí níran bí o, yóò mọ̀ máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Yóò máa wò mí níran bí, yóò máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Bóyá ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi o, bàbá ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Ìgbọ́ ṣẹ́gun fún mi o, bàbá ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá ṣẹ́gun fún mi. Ogun ilé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Bàbá ṣẹ́gun fún mi o, ọmọ ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fáyé mi o, bàbá ṣẹ́gun fún mi. Ogun ilé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Óyá ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun ilé mi lè. Ohun tí mi rò rèé bàbá. Ṣẹ́gun fún mi. Ohun tí mi rò rèé Olódùmarè ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n ní ìṣẹ́gun. Olúwa dá ògo mi padà fún mi. Olúwa jẹ́ kí n ní ìṣẹ́gun. Jẹ́ kí ilẹ̀kùn ayọ̀ mi kó ṣí sílẹ̀. Pé kó gbà mí láàárọ̀ yìí ni. Gbogbo táyé ní kó bàjẹ́. Gbogbo ayé táyé ní pé kí suffering will continue. Gbogbo ohun tó ní pé kó ṣáà máa lọ bẹ́ẹ̀. Gbogbo ohun tó ní kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo ipa tó ní kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe mọ́. Olúwa ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Ogun ayé mi ń le lálejò ni o. Olúwa ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Ogun iṣẹ́ mi ń le lálejò ni. Olúwa ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi. Èmi náà fẹ́ mọ àṣeyọrí. Èmi náà fẹ́ mọ ìbùkún. Èmi náà fẹ́ mọ ògo. Olúwa ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi kó gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa ṣẹ́gun mi kó dá ẹ̀tọ́ mi padà. Olúwa ṣẹ́gun mi kó mú lọ sí ìbẹ̀lẹ̀ lérí mi. Kó tó ń jẹ́ tó ohun tó jẹ́ tí akáyé má gbà mọ́ ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo agbára tó bẹ́ẹ̀ ń du oore, gbogbo ẹ̀ka tó bẹ́ẹ̀ ń dulẹ̀, Olúwa kó dójú tì wọ́n. Gbogbo àwọn tó bẹ́ẹ̀ ń dulẹ̀ yẹn, kó dúró kó dójú tì wọ́n. Gbogbo àwọn tó fẹ́ mú ọ kúrò níbi tí ẹ̀tọ́ ẹ wà. Ẹnìkan mò ń bá ẹ wí. Gbogbo àwọn tó fẹ́ mú ọ kúrò níbi tí ẹ̀tọ́ rẹ wà, Olúwa kó dójú tì wọ́n. Olúwa ṣẹ́gun fún àwọn èèyàn yìí. Olúwa ṣẹ́gun fún wọn. Olúwa pa ogun rẹ́. Olúwa bá ogun wí. Olúwa gbé ogun mì. Forúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bá ogun rẹ́. Olúwa gbé ogun mì. Ẹ forúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀. Dá ẹ̀tọ́ àwọn èèyàn yìí padà. Dá ògo padà. Dá ẹwà padà. Dá ìbùkún padà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúà. Àdúà rẹ rèé. Olúwa, Olúwa, bá ń wò sàn ibi tí mo ti fẹsẹ̀ kọ láyé. Sọ fún Jésù ibi tí mo ti fẹsẹ̀ kọ. Ibi àṣìṣe mi. Olúwa bá ń túnṣe láàárọ̀ yìí.
Olúwa dá padà. Olúwa fà mí dìde. Ibi tí mo ti fẹsẹ̀ kọ́, Olúwa dá padà. Olúwa fà mí dìde. Ibi tó ti fẹsẹ̀ kọ́ láyé, kọ́lọ́run kó dá ẹ̀tọ́ rẹ padà. Kó mú ojú egbò yẹn, kó wò ó sàn. Kó mú ojú ọgbẹ́ yẹn kúrò. Olúwa mú ibi tí mo ti fẹsẹ̀ kọ́, Olúwa wò mí sàn. Olúwa gbé mi dìde. Má jẹ́ n wà ńlẹ̀ẹ́lẹ̀ mọ́. Ẹ porúkọ Jésù. Àní èmi ẹ̀mọ́ tó ti ṣẹlẹ̀ ní ayé ẹ tó ń dààmú ẹ dòní. Ọlọ́run mú kúrò, mú ìdààmú yìí kúrò. Èmi ò mọ tó ti ṣe tó ń dààmú ẹbí tó ti fẹsẹ̀ kọ́ nìyẹn. Pé kí Ọlọ́run kó wo bẹ̀ sàn. Kí Ọlọ́run kó mú ojú ọgbẹ́ ìkà yẹn kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Bàbá mú kúrò. Orúkọ Jésù dáadáa. Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, lórúkọ Jésù. Àní bá ń wojú ọgbẹ́ sàn. Mú ìnira kúrò nínú ayé mi. Sọ fún Jésù láàárọ̀ yìí. Olúwa wojú ọgbẹ́ sàn. Mú ìnira kúrò nínú ayé mi. Sọ fún Jésù lórí ọmọ. Olúwa wojú ọgbẹ́ mi sàn. Ojú ọgbẹ́ àpá yẹn, kó Olúwa kó wo bẹ̀ sàn. Kó mú ìnira kúrò nínú ayé rẹ. Olúwa mú ojú ọgbẹ́ kúrò nínú ayé mi kúrò. Olúwa mú ìnira kúrò. Olúwa mú ìnira kúrò. Olúwa mú ìnira kúrò. Olúwa mú ìnira kúrò nínú ayé mi, ìnira kúrò nínú ayé àwọn ọmọ mi, ìnira kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ibi tí ayé ti ń dóde mi pé kán yọ̀ mí láyé, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. Má jọ̀ọ́ bá mi. Ibi tí wọ́n ti ń dóde ọ yẹn láti yọ̀ ọ́ pẹ́ fílẹ̀. Very very soon, aṣáà máa rẹ́ ya rẹ̀, máa rẹ́ lẹ́yà rẹ̀. Ibi tí ayé ti ń dóde ọ sí, pé ìwé ìgbélu yẹn kò lè ní, ẹ má ẹ fílẹ̀ náà. Pé ilé ọkọ yẹn kò lè rí ibi kankan wọ̀ mẹ́. Ibi tí ayé ti ń dóde sí láti yọ̀ mí, lórúkọ Jésù, má jẹ́ ó ṣẹlẹ̀. Gbogbo agbára tó ń sọ pé àwọn wo bó ṣe gbégbà, gbogbo ẹ̀ka tí ń dúpọ̀ àwọn ohun bó ṣe Bayọ, Olúwa dójú tì wọ́n. Olúwa pẹlẹ́gàn lẹ́nu mọ́ lónìí. Gbogbo àwọn tó ń wò pé báwo ló ṣe máa ṣe ṣe, báwo láàrin ẹbí, a máa wò bó ṣe máa ṣe ṣe. Olúwa dójú tì wọ́n. Father, put them to shame. Dójú tì ẹlẹ́gàn lórí ayé mi. Dójú tì ẹlẹ́gàn lórí ayé mi. Dójú tì ẹlẹ́gàn nú ayé mi. Dójú tì èèyàn nú ayé mi. Ẹ porúkọ Jésù. Ojú kò tì èèyàn kànú ayé mi sẹ́. Àní gbàdúrà. Olúwa dójú tì èèyàn kà. Ibi táyé ń dòrò kójú ó ti tì mí. Má jò ó ṣẹlẹ̀. Má jò ó ṣẹlẹ̀. Má jò ó ṣẹlẹ̀. Má jò ó ṣẹlẹ̀. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Má jò ó ṣẹlẹ̀. Má jò ó ṣẹlẹ̀. Má jò ó ṣẹlẹ̀. Ó màtàkàtàtàtàlìkà. Masotototolekelebokapa. Bàbá mi o. Bàbá mi o. Èmi kì í ṣọmọ òṣì. Ọmọ rẹ ni mo jẹ́. Àrólé rẹ lèmi jẹ́ o. Mú mi débi ire mi. Olúwa, èmi màrè o. Màmá jẹ́ n jìyà bí aláìní ọ. Ìgbà tó ti ní Ọlọ́run, ó dẹ kó bẹ̀rẹ̀ sí rọrùn báyìí ni. Ìgbà tó ti ní Ọlọ́run, ó yẹ kó bẹ̀rẹ̀ sí dá báyìí ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tó ti ní Ọlọ́run, ó yẹ kí ìtura ayé rẹ kó dínkù kúrò nínú ìnira. Olúwa, èmi màrè o. Màmá jẹ́ n jìyà bí aláìní ọ. Màmá jẹ́ n jìyà bí aláìní ọ. Ìwọ ni mo gbójúlé. Ìwọ ni mo fẹ̀yìntì.
Mo ní máa jẹ́ ń jìyà bí aláìní o. Ìrì ayọ̀ mi wá kankan o. Ìrì ayé mi dé o. Máa jẹ́ ń jìyà bí aláìní o. Ó gbúdọ̀ jìyà, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Óyá óyá o, ìyà ò yẹ mí o. Mo ti dọ́ mi gbọ́sẹ́. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Kò yẹ mí o. Ìyà ò yẹ mí o. Mo ti dọ́mọ ìgbàlà. Ọwọ́ rẹ̀ dà. Óyá óyá, ìyà ayé rẹ ni. Àìróúnjẹ jẹ kò yẹ ọ́ sẹ́. Ẹnu ẹ̀gàn kò yẹ ayé rẹ ni. Ẹnu òṣì kò yẹ ọ́ láyé. Ọ̀nà àbáyọ kó là fún ọ tọmọtọmọ. Ìyà ò yẹ mí. Ìyà òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Bàbá, ìyà ò yẹ mí o. Mo ti dọ̀. Ai! Sí dáadáa. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Bàbá mi o, ìyà ò yẹ mí, mo ti dọ́mọ ìgbàlà. Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́, mo ti dọ́mọ ìgbàlà. Àṣeyọrí kó dé, kó dé kankan. Mo ti dọ́mọ ìgbàlà. Kó daṣọ ògo bò ọwọ́ tó ń wáṣọ yẹn. Mo ti dọ́mọ ìgbàlà. Ìwọ tó ń sá kiri yẹn ní wòwò, mo ti dọ́mọ ìgbàlà. Óyá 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 ó. Mo ti dọ́mọ ìgbàlà. Óyá, Ọlọ́run kó daṣọ ró ọ. Mo ti dọ́mọ ìgbàlà. Òye ayé rẹ ni. Óyá óyá, mo ti dọ́mọ ìgbàlà. Òye ayé ọmọ rẹ. Óyá, lórúkọ Jésù. Mo ti dọ́mọ òye ayé. O ò gbúdọ̀ sọkún, o ò gbúdọ̀ banújẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Óyá óyá, àti orúkọ Jésù gbé ayé rẹ. Òye ayé rẹ ni mò ń wí. Ó ti dọ́mọ ìgbàlà. Óyá óyá, mo ti dọ́mọ ìgbàlà. Óyá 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 o. Mo ti dọ́mọ ìgbàlà. Óyá, wá ràn ayé mi lọ́wọ́. Wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde pé o. Óyá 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 o. Wá ràn mí lọ́wọ́. Wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bàbá mi. Óyá óyá, alágbára jẹ́. Lórúkọ Jésù. Mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Wá ràn ilé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Ẹnìkan gbàdúrà. Olúwa já okùn ọ̀tá lẹ́sẹ̀ mi láàárọ̀ yìí. Ẹnì kejì, ó rí pé ẹni yẹn ìhòòhò ló wà. Ó wá ń béèrè fún aṣọ. Ó wá ń béèrè fún aṣọ. Ó ń béèrè fún aṣọ. Ṣùgbọ́n ohun tó wá yà mí lẹ́nu pé mi rẹ́ni tó fún. Ẹni yẹn ó wà ìhòòhò. Ó wá ń béèrè fún aṣọ. Ó ń béèrè fún aṣọ. Ṣùgbọ́n kò sẹ́ni tó fún. Gbogbo okùn ọ̀tá lára rẹ̀, Ọlọ́run yóò já dànù. Ṣùgbọ́n Olúwa ní òun ó daṣọ ró ọ. Olúwa yóò daṣọ ró ọ. Gbogbo ohun táyé sọ pé àwọn ò ní ṣe. Gbogbo ohun táyé sọ pé kò ní wá ní ìrọ̀rùn fún ọ lónìí. Ní ìlọ́po, Olúwa yóò dá padà fún ọ. Ẹ porúkọ Jésù. Gbogbo okùn tó so ayé mi mọ́lẹ̀.
Gbogbo okùn tí ò fẹ́ kí n ju ibi tí mo wà yìí lọ. Gbogbo okùn tó ń dá etí ń dá ọ padà sẹ́yìn, ìwókun ìfàsẹ́yìn. Ó gbé ẹsẹ̀ kan, ó gbé ẹsẹ̀ méjì, ó fi fẹsẹ̀ méjì padà sẹ́yìn. Gbogbo okùn tí ń fà mí sẹ́yìn, gbogbo okùn tí ń fa ayé mi sẹ́yìn, Olúwa já dànù. Olúwa dáṣọ ró mi. Olúwa dáṣọ ìró mi. Olúwa dáṣọ ògo ró mi. Ẹ wọ̀ mí ní aṣọ iyì. Ẹ wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. Mo rò pé ò tí ì sùn sẹ́. Ẹ wọ̀ mí ní aṣọ iyì. Ẹ wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ láàárọ̀ yìí. Orúkọ Jésù, ẹ wọ̀ mí ní aṣọ iyì. Olúwa, ẹ wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ. Ẹ porúkọ kọ́lọ́run kó wọ̀ ọ́ ní aṣọ iyì. Olúwa, wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ. Olúwa, dáṣọ ró mi o. Olúwa, dáṣọ ró mi o. Olúwa, dáṣọ ró mi o. Ẹ porúkọ Jésù, kí Ọlọ́run kó dáṣọ ró yín láàárọ̀ yìí. Kí Ọlọ́run kó dáṣọ ró yín, aṣọ tí ń bo ayé ẹni láṣìírí, aṣọ tí ń mú ẹ̀gàn kúrò nínú ayé ẹni. Ẹ porúkọ Jésù, that Lord Jehovah God to clothe you this morning. Olúwa, dáṣọ ìró mi. Olúwa, dáṣọ ìbùkún ró mi. Ní orúkọ Jésù mi kó tó kún bradakata. Olúwa, dáṣọ ìró mi. Ẹ gbàdúrà. Olúwa, dáṣọ ìró mi. Ní orúkọ Jésù mosanda limprendo tó prando shakaba. Malunte kebrondo kopero saida. Likenterebo kompero saida. Ẹ porúkọ Jésù, Olúwa, dáṣọ ìró mi. Olúwa, mú okùn ọ̀tá kù láàárẹ̀ àmì. Èmi náà fẹ́ rìn débi rí ayé mi o. Okùn tí ń dá mi padà sẹ́yìn. Okùn tó ń dá ìrìn àjò ayé rẹ padà sẹ́yìn. Okùn tí ń dá ìrìn àjò ayé ọmọ rẹ padà sẹ́yìn. Ó yẹ gé láàárọ̀ yìí. Ó yẹ dáṣọ ró mi. Olúwa, dáṣọ ró mi lónìí. Ẹ porúkọ Jésù, ò gbúdọ̀ gbénú òwò mọ́. Kí Ọlọ́run kó dáṣọ ró wa. Olúwa, dáṣọ ró ayé àwọn èèyàn yìí. Olúwa, dáṣọ ró lẹ́nu iṣẹ́. Olúwa, dáṣọ ró ní ọ̀nà gbogbo. Ọlọ́run lánàá kó gbàdúrà. Bàbá, dáṣọ ró ayé àwọn èèyàn yìí. Olúwa, dáṣọ ró wọn ní kó bradonta. Lemprendo tó comprendo sandile bocapera. Lemprendo tonkele bocampa sondele kate. Mayankanto prendo koshondo bragada. Lemprendo tumprendo sekele bocapa. Lemprendo kapiru sikete bocata. Leprando tokoparu satabo. Kí ayé àwọn èèyàn kó rà àánú gbà. Ẹ̀tọ́ ayé yín kó padà. Gbogbo okùn tí ń fà yín sẹ́yìn, Ọlọ́run kó gé láàárọ̀ yìí. Okùn tí ń dá ayé ẹni padà sẹ́yìn, Olúwa gé. Gbogbo ẹ̀ta yìí ti jù sí wòwò, ọ̀run kó dáṣọ ró yín. Ọ̀run kó wọ̀ yín láṣọ ńlá, kó wọ̀ ayé yín láṣọ iyì ní orúkọ Jésù. Màtódì kàdà, kólúwa kó wọ̀ ọ́ láṣọ àṣeyọrí, aṣọ ìbùkún ní orúkọ Jésù. Lè pẹ́rù ṣáńdà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ẹni yẹn lọ́wọ́lọ́wọ́, kọ́lọ́run kó wọ̀ ọ́ láṣọ míì. Gbogbo agbára tó jẹ́ ọ sí wòwò tó ń béèrè fún aṣọ tí ò rẹ́ni fún ọ, ṣùgbọ́n Olúwa ní òun ó wọ, òun ó daṣọ ro ọ. Ó yá bàbá, kẹ́ni ẹ lè mọ̀ pé òun ni lórúkọ Jésù bá ń daṣọ ro ní kankan. Olúwa daṣọ ro. Ìyanu ojúkorojú lórúkọ Jésù kò ṣẹlẹ̀. Ìrànlọ́wọ́ kó dé, àánú kó rà àánú gbà. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù kó dé, kórè ọ̀fẹ́ dájú. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù kó dé, kó rọ́nà àbáyọ lọ. Lórúkọ Jésù, kó rọ́nà àṣeyọrí, kó rọ́nà àbùkún, kó rọ́nà ìgbéga. Lórúkọ Jésù, ọ̀nà yìí kó là láàárọ̀ yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ yóò mọ́ bá mi. Ojúmọ́ ayọ̀ mi yóò dé láti sísìn lọ. Ojúmọ́ rẹ yóò mọ́ bá mi. Ojúmọ́ àṣeyọrí yóò mọ́ bánú ayé mi láti sísìn lọ. Àní orúkọ Jésù, ó dá kí ojúmọ́ ayọ̀ mọ́ bá ọ. Ojúmọ́ ayọ̀ kó mọ́ bá ọ. Lórúkọ Jésù, kó bọ́ lọ́wọ́ ẹ̀yà, kó bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ní orúkọ Jésù, kó bọ́ lọ́wọ́ ojúmọ́ ayọ̀ kó mọ́ bá, ojúmọ́ àṣeyọrí kó mọ́ bá ọ.
Ojúmọ́ ìbùkún kó mọ́ bá ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá kórì rẹ kó sọ̀rọ̀. Mo ní kórì rẹ kó sọ̀rọ̀, kí ayọ̀ rẹ kó padà wá ní ìlọ́po. Mo ní kórì rẹ kó sọ̀rọ̀ lórúkọ Jésù, kí ayọ̀ rẹ kó padà ní ìlọ́po. Ah, likaliabo shanda. Lemprendo tombre de ketelebo kapayabo sandelebo kupodia. Lenderiabo ko shandoro sandoraba. Lórúkọ Jésù, ó dá kí ìpọ́njú kó tán. Ó dá kí ẹ̀gàn kó tán. Ó dá kí yẹ̀yẹ́ rẹ kó dópin. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Yeah, make sure you share it. Make sure you be a blessing to somebody. Hallelujah. Psalm 118 verse 8, it says, "It's better to take refuge in the Lord than to trust in humans. It's better to take refuge in the Lord than to trust in prince. The princes, hallelujah. So you see, it's better to put your trust in the Lord. What can give you what you need is when you go before the Lord. Now, what you are doing now, you are putting your trust in Him by telling Him to do it for you. Ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ni pé à ń bọ́lọ́run sọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ ayé wa. Ẹ porúkọ Jésù. Yóò ní ìyanjú. Olúwa yóò ní ìyanjú láàárọ̀ yìí o. Olúwa yóò ní ìyanjú. Olúwa yóò ṣe é ṣe fún mi. Má jẹ́ ń bá tì. Olúwa yóò ṣe é ṣe fún mi. Má jẹ́ ń wá tì láyé. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ ẹ kó yọrí. Ẹnìkan, gbogbo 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 ẹ̀gún tí ń bẹ lórí rẹ kó fò kúrò. Ẹ̀gún. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó níyànjú. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ìyá Isaiah, ìyá mọ́mí Isaiah, mọ́mí Isaiah. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó, mi sọ pé ìwé Isaiah o, mọ́mí Isaiah ni mò ń sọ yìí o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Mo bẹ̀bẹ̀ Olódùmarè, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó sí rere o.
Invalid option.
Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Mo bẹ̀bẹ̀ sẹ́ Kó yọrí sí rere o fún mi láyé, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi ní àṣeyọrí orin láti sin lọ. Olúwa fún mi ní àṣeyọrí orin láti sin lọ. Olúwa fún mi ní àṣeyọrí láti sin lọ. Ire mi ò gbọdọ̀ dìbànújẹ́. Olúwa fún mi ní àṣeyọrí orin láti sin lọ. Olúwa fún mi ní àṣeyọrí orin láti sin lọ. Láti sin lọ. Sọ pé kí Ọlọ́run kó fún ọ ní àṣeyọrí orin láti sin lọ. Olúwa gbà mí láàárọ̀ yìí, fún mi ní àṣeyọrí ohun rere láti sísìn lọ. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run tó dá ọ, tó mọ̀ ọ́, tó sì mọ ibi tó wà. Olúwa fún mi ní àṣeyọrí ohun rere láti sísìn lọ. Olúwa fún mi ní àṣeyọrí ohun rere láti sísìn lọ. Ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí mi o. Orin ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí mi. Ohun ìbànújẹ́ kó dópin lórí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi ní àṣeyọrí láti sìn lọ. Jẹ́ kí ilẹ̀kùn rere mi kó là. Jẹ́ kí ilẹ̀kùn rere mi kó là. Jẹ́ kí ilẹ̀kùn rere mi kó là. Ilẹ̀kùn rere rẹ kó là. Màlíàdàbò sàndà. Màlúndé kìrìbùkùpà. Ilẹ̀kùn àṣeyọrí rẹ kó ṣí sílẹ̀. Ọ̀nà àbáyọ rẹ kó dé. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi ní àṣeyọrí orin láti sìn lọ. Ó yẹ bẹ̀rẹ̀ ohun ògo. Ó yẹ bẹ̀rẹ̀ ohun ẹwà. Ó yẹ bẹ̀rẹ̀ ohun àṣeyọrí. Ó yẹ bẹ̀rẹ̀ ohun ìbùkún. Ẹ bẹ̀rẹ̀ sí gbóhùn ńlá sí láti sìn lọ. Ẹ bẹ̀rẹ̀ sí gbóhùn ńlá sí láti sìn lọ. Ẹ bẹ̀rẹ̀ sí gbóhùn ńlá sí láti sìn lọ. O ò ní dààmú mọ́. Ní orúkọ Jésù, o ò ní sọkún. Lórí ọmọ, ò ní bànújẹ́. Abániṣe kó bọ́ ṣe tiẹ̀ lónìí. Àtẹ̀ǹbá yanjú rẹ̀ kó bá yanjú tiẹ̀. Adéyanjú kó yanjú tiẹ̀ fún ọ. Ní orúkọ Jésù, kó rí gbà. Kó ráàánú Ọlọ́run. Kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Kó rí ògo Ọlọ́run. Afẹ́fẹ́ ìyanu kó fẹ́ lù ọ́. Ẹnìkan mọ̀ ń bá wí yẹn, mo rí pé fáànì yẹn ń fẹ́ lọ́wọ́ báyìí. Ayi màkàrí pẹ́wọ́n ṣáìdá. Ní orúkọ Jésù, afẹ́fẹ́ àṣeyọrí kó fẹ́ lù ọ́. Ní orúkọ Jésù, afẹ́fẹ́ ògo kó fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ ìbùkún kó fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ oríire kó fẹ́ lù ọ́. Ní orúkọ Jésù, ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ògo rẹ kó dé. Ìrànlọ́wọ́ kó dé bọ̀. Kó ra àánú la gbà. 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 Kó ra àṣeyọrí. Ire ńlá kó dàpọ̀ mọ́ ayé yín láàárọ̀ yìí. Ire ògo kó dàpọ̀ mọ́ ayé lánàá. Lórúkọ ire ògo kó dàpọ̀ mọ́ ayé. Amúniṣẹ́rú, amúnijìyà. Ní orúkọ Jésù, kó ṣègbé. Apánilójú tí ń bẹnu ayé, lórúkọ Jésù, mo ní kó sá jáde. Ó yá, ó yá, ọ̀tá rẹ kó ṣìṣe. Ọ̀tá rẹ kó mú àmọ́ bọ́. Láti sọ lórúkọ Jésù, ọ̀tá rẹ kó ṣìṣe. Ọ̀tá yín lórúkọ Jésù kó mú àmọ́ bọ́. Ó yá, kó rírí Ọlọ́run. Kó Olúwa kó dẹ ẹwà bò ọ́. Kó Olúwa kó da ògo bò ọ́. Mo ní kó Olúwa kó dẹ ẹwà bò ọ́. Ní orúkọ Jésù, irú èso rẹ tó so wàá jẹ ń bẹ̀. Kò ní rẹ̀ dànù. Èso rẹ tó so lórúkọ Jésù wàá jẹ ń bẹ̀. Mo ní kò ní rẹ̀ dànù. Èso ayé rẹ tó so lórúkọ Jésù wàá jẹ ń bẹ̀. Kò ní rẹ̀ dànù. Ó yá, kó rí orí Ọlọ́run. Ó yá, kó rí àánú Ọlọ́run. Ó yá, kó rí ìbùkún Ọlọ́run. Ó yá, kó rí ẹwà Ọlọ́run. Ó yá, kó rí agbára Ọlọ́run. Ní orúkọ Jésù. Màtókàtàkàyàbàkàbà. Ní orúkọ rẹ kó ní ìyanjú. Ò ní bàtì. Màtórí àbàkàbà. Ò ní bàtì. Ní orúkọ Jésù. Ò ní bàtì. Ìrànlọ́wọ́ kó dìde fún wa. Níbi àyílá kó dìde. Níbi àyílá kó dìde. Níbi àṣeyọrí kó dìde. Níbi òkè kó dìde. Níbi ògo kó dìde. Níbi ìrànlọ́wọ́ kó dìde. Ojú ò ní tì ọ́. Ò ní dẹni ẹ̀gàn. Ò ní dẹni lẹ̀lẹ́. Ọlọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù.
Ọlọ́run kó fà yín lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fọwọ́ àánú fọ̀ jáde. Ìwọ tẹ́ pé wà nú ẹrẹ̀ yẹn, tẹ́ pé ẹrẹ̀ mú ọ, wà nú ẹrẹ̀, ẹrẹ̀ yẹn dúdú, ó mú ọ pọ̀tọ̀pọ̀tọ̀. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fàánú fà ọ́ jáde. Ó yá jáde wá. Ó yá jáde nú ẹrẹ̀ ayé. Ó yá jáde nú ẹrẹ̀ ìtìjú. Ó yá jáde nú ẹrẹ̀ ẹ̀gàn. Ó yá jáde nú ẹrẹ̀ àmúbọ́. Ó yá jáde, bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Tọmọtọmọ, ẹ bọ́ lọ́wọ́ ogun yìí. Ohun tí ń lé ayé ẹni ká, lórúkọ Jésù, kó padà. Ohun tí ń dààmú ayé, lórúkọ Jésù, kó padà. Ó yá, kẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Kẹ́ rí àánú Ọlọ́run. Kó ṣeé ṣe fún yín o. Kí ẹ̀wọ̀ Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé yín. Mo ní kó ṣeé ṣe fún yín. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde. Mo ní kó ṣeé ṣe lórúkọ Jésù. Kí ilẹ̀kùn àánú kó ṣí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kí ohun ògo kó bẹ̀rẹ̀. Anana masanda. Mando comprando tuka. Lipendo roshondola. Lemprendo toko berosheye. Lamprendo compero setelebon. Ìyanu yìí kò ṣẹlẹ̀. Tó bá ti nawọ́ láti mú rere, lórúkọ Jésù, ọwọ́ rẹ kó rí mú. Gbogbo ìgbàkigbà tó bá ti nawọ́ láti mú rere lónìí, ọwọ́ yín, lórúkọ Jésù, mo ní kó rí mú. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, ẹ ṣàmín. Lórúkọ mo ní tẹ́ bá ti nawọ́ yín jáde fún rere látòní lọ, ọwọ́ yín kó rí mú. Ọwọ́ rẹ ò ní kú. Lórúkọ Jésù, gbogbo ìgbàkigbà tó bá ti nawọ́ jáde láti mú rere, lórúkọ Jésù, ọwọ́ rẹ kó rí mú. Ọwọ́ rẹ ò ní kúrú. Ọ̀rọ̀ àṣẹ ni mi ń sọ. Lórúkọ Jésù, gbogbo ìgbàkigbà láyé tó o bá ti nawọ́ láti mú rere, ọwọ́ rẹ kó rí mú. Ọwọ́ rẹ ò ní kúrú. Wọ́n lórúkọ Jésù, kó rírí ayọ̀ mú, kó rírí àṣeyọrí mú, kó ráàánú ńlá gbà. Ojú ò ní tì ọ́. Tiẹ̀ yóò já sọpẹ́ o. Ìyà rẹ yóò dohun ìgbàgbé ní orúkọ Jésù. Tiẹ̀ yóò já sọpẹ́. Ìyà rẹ yóò dohun ìgbàgbé. O ti jẹ́ tó. After you have suffered a little while, he said he is going to establish you and set you. Now I'm here to declare the year of the Lord to you, the year of the liberty of God. Ó yá, bọ́ lọ́wọ́ ìnira, bọ́ lọ́wọ́ ẹ̀gàn, bọ́ lọ́wọ́ ìtìjú. Oore kó dàpọ̀ mọ́ ayé rẹ̀. Oore kó dàpọ̀ mọ́ ayé rẹ̀. Oore kó dàpọ̀ mọ́ ògo rẹ̀. Oore kó dàpọ̀ mọ́ ẹwà rẹ̀. Wọn kò táyàrá orí ni ọ́. Ní orúkọ Jésù, mo ní kó rà àánú láyé gbà. Ó yá, rí ìyanu yẹn. Ohun tó Olúwa múlẹ̀ ọlọ́wọ́, lórúkọ Jésù, kó di mímọ́, kó bọ̀ kalẹ̀. Ajínigbé ò ní jí gbé. Abanijẹ́ ò ní barijẹ́. Agbére sálọ ò ní gbére rẹ sálọ. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fún ọ lóhùn tuntun. Lord give you a new voice. Liparo sanda. Limprendo toko bausha. Limbrondo toko prosodi. Ripanton tekiribukupoya. Lanto brendo shata. Limprendo toko preo sokote. Lambrendo toko pa. Ó yá, ẹ rí àánú ńlá gbà. Ó yá, rí ìrànlọ́wọ́ gbà. Ojú ò ní tì í. Ẹyẹ lọ́kẹ́ padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí, ẹ jáde sọ́wọ́ eré. O ò ní jáde sọ́wọ́ ikú. O ò ní jáde sọ́wọ́ àrùn. O ò ní jáde sọ́wọ́ àìsàn. Òun ò fẹ̀mí gùn tẹ́ Ọlọ́run. Òun sì fayọ̀ gbàlà hàn ọ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó ní o kì yóò kú kíkan. Èmi kì yóò kú kíkan. Bí kò ṣe yíyẹ, o ò ní kú kíkan. Ní orúkọ Jésù. Ikú àìtọ́jọ́, ò ní kú. Ní orúkọ Jésù. Wàá rí ayọ̀ rẹ̀. Wàá gbádùn rí ayọ̀ rẹ̀. Ní orúkọ Jésù, wàá jẹ́ ńbẹ̀. Ní orúkọ ọjọ́ rẹ̀ yóò pẹ́. Ní orúkọ Jésù, ọjọ́ rẹ̀ yóò pẹ́. Ògo Ọlọ́run yóò sì pọ̀ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó yẹ kó ráàánú gbà ó. Ó yẹ kó róore ọ̀fẹ́ kó dára fún ọ. All your effort today shall be crowned with favor. All your effort shall be crowned with blessing, shall be crowned with joy, shall be crowned with breakthrough. Go in this grace and return. Limba ushanda, limba rosondoba, limprendo tokumbrondo de, mayendo owó ṣàtẹlẹwò. Ìyanu yín kó ṣẹlẹ̀, ojú ò ní tì í. Gbogbo yẹn nawọ́ sókè, ẹ nawọ́ yín jáde, ẹ nawọ́ yín jáde bẹ́ẹ̀ mo ṣe rọ́wọ́ mi yìí. Ọwọ́ yìí kó bẹ̀rẹ̀ sí rí oríire mú o. Ọwọ́ rẹ ò ní mú àmúbọ́. Ọwọ́ yín láti ṣinṣin lọ pé k'Olúwa kó lè fi àmì rẹ̀ hàn ní ayé yín.
Ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí rí ohun ògo. Ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Arábìnrin, Olúwa ní kí n sọ fún yín, mo bọ́ dúpẹ́ torí pé Olúwa fi ohun ọ̀tun lé ọ lọ́wọ́. Mo bẹ́ẹ̀ dúpẹ́ torí pé Olúwa fi ohun ọ̀tun lé ọ lọ́wọ́. Mo bẹ́ẹ̀ dúpẹ́ torí pé Olúwa fi ohun ọ̀tun lé ọ lọ́wọ́ láti sin lọ. Ohun tó mú lé ọ lọ́wọ́ lórúkọ Jésù kò di mímọ̀. Àà. Ohun tó mú lé ọ lọ́wọ́, Jésù sọ pé ó ní ṣé kò sọ pé òun dáríjì ni ọ̀ọ́ pé kó gbé àkéte rẹ̀ kó sì máa rìn? Èwo ló easy jù bẹ́ẹ̀? There is no confirmation of mo dáríjì ọ, there is no way. Ṣùgbọ́n there is evidence of that person standing up. Ó ní dìde kó sì gbé kó dìde kó sì rìn. Lórúkọ Jésù máa ń yàrá bàkàndàyà, ó yẹ dìde, ó yẹ lọ ṣeré, ó yẹ dìde, ẹ lọ rírí gbà, ó yẹ dìde lórúkọ Jésù kẹ́ rí ìbùkún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó mọ lójúkójú wa kó dójú tì í. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ láago 6, which is 6 in the English section, and ọ̀la Yoruba section by 5 p.m. Eastern Time, which I don't know, you have to look at your time. I have to look at the time, but I know it's 5 p.m. Eastern Time on my side. And also, by God's grace, we are working on Akoko Ayomi, so you can also listen to 24 hours prayer. Now we are downloading the prayer, I mean past prayer on Akoko Ayomi, Akoko Ayomi, so you can go sometimes, you just want to pray, you listen to the radio. It's 24 hours radio prayer. Sometimes we add songs to it. And when I'm live, anytime I'm live, also I'm live on Akoko Ayomi too. And anytime that I'm live, so you can download the app on your phone. You also app like Showers of Blessing. You can download also the app on your phone. You can listen to it, the 24 hours prayer at all time. It will help us. Hallelujah. So we are working on it. We are uploading on yeah, upon that server because only two are better wiped up or kind of stuff. So, but now we are trying to put a new one by God's grace. Maybe now it's working. You can hear prayer, not only music now, but not at any time we are live, we are on it. Mo gbàdúrà lórúkọ Jésù, kó rí ìyanu, kó sì rọpẹ́ dùn, kí ẹ rí ohun ògo, kí ẹ sì rí ẹwà Ọlọ́run, kó Ọlọ́run Ísírẹ́lì kó bò yín láṣìírí ohun rere, kí ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. K'Olúwa kó ya omi ẹ sí mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó yọ omi ẹ. Gbogbo àwọn tó ń wọ́ ọmọ lórúkọ Jésù, ó yá, kí ẹ rí ọmọ bí o. Gbogbo ẹ̀yin tẹ́ ti lóyún lórúkọ Jésù, kí ẹ rí bí láyé, ojú ò ní tì yín, ìyà ò ní jẹ yín o, kí ẹ rà àánú gbà. Ọwọ́ olóore kó wà yín kàn, ọwọ́ àánú, ọwọ́ aláàánú kó bá ayé yín gbé. Ó yá, ẹ lọ ṣeré o, ó yá, ẹ lọ rà àánú gbà, yóò sì dára fún yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín and àmín lórúkọ. And also you can be a blessing by going to use Zelle, Cash App, First Bank, Santander, which I encourage everyone to do that. Ọmọ ìgbàlà, mo fẹ́ kó kí hallelujah ńlá mi tó wà yẹn. Hallelujah. Fẹ́ kó kí hallelujah, hallelujah. Mo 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 fẹ́ kó kí hallelujah, hallelujah. Ṣé méje nìyẹn? Wá sọ pé ogun ayé mi ṣẹ́ lónìí. Sọ bẹ́ẹ̀, ogun ayé mi ṣẹ́ lónìí. Ogun ayé mi ṣẹ́ lónìí. Ogun ayé mi ṣẹ́ lónìí. Látòní lórúkọ Jésù, ogun ayé rẹ ṣẹ́ pátápátá, kò gbúdọ̀ gbérí mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you. God bless you. See you in the morning. God bless you. Bye bye.